Ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín tún ti dé o, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbòbí yéńjẹ̀bù igbó, ọmọ tàǹgìrà máa sàn, ọmọ orímọlúsì. Ẹ̀yin obìnrin wa mo fẹ́ bá sọ̀rọ̀, and ó dẹ̀ ọ̀rọ̀ yẹn náà ó lè ta bẹ́yìn ọkùnrin. Àwọn nǹkan tó lè damage marriage wa, tó lè jẹ́ kí home wa kó má dùn, kó má lọ bó ṣe yẹ kó lọ, mo ṣe fẹ́ bá yín sọ. Ọ̀pọ̀ obìnrin ló máa ń lo sex láti fi punish ọkọ wọn. Time tó yẹ kẹ́ fún wọn ní kíní ṣe, ẹ ní fún wọn ṣe. Time tó yẹ kẹ́ fún wọn lẹ máa fún wọn. Ẹ máa lò in a wrong way. Mo fẹ́ kẹ́ yẹ ká lọ jókòó ká ronú lórí nǹkan tí mo sọ yìí. Ọ̀pọ̀ obìnrin á máa ní, "Ọkọ mi ò lè nà mí, ò tó bẹ́ẹ̀ kó nà mí." Ẹ máa dí ọkùnrin pé ọkùnrin ò lè nà yín. Ẹ wá lọ máa tọ́jú ọkùnrin, ẹ lọ máa lọ́ṣọ mọ́kùnrin lọ́rùn. Tọkùnrin bá wá nà yín tán, àwọn máa sọ pé ọkọ ẹ̀ nà, ọkọ ẹ̀ nà. Ẹ̀yin obìnrin tẹ́ máa ń cause ńbẹ̀, òun ló pọ̀ jù. And ìtósùkù ni obìnrin, ọ̀pọ̀ obìnrin wọn bó ṣe máa ń dress properly. Ẹ máa, tóbìnrin mi bá ti bímọ ẹyọ kan, bó máa da gbogbo ara lẹ̀, kò ní túnra ṣe, á kàn ṣe irun sórí, kò ní look beautiful lójú ọkọ ẹ̀. Táwọn kan wá bá wá lọ síta, ẹ máa sọ pé ọkọ yín lọ ṣe ṣìnà. Mistake táwọn obìnrin míì tún máa ń ṣe ni pé wọ́n máa fi ọkọ wọn lẹ̀ fún ọmọ ọ̀dọ̀. A máa ní, ẹlòmíì á tún lọ gba ọmọ ọ̀dọ̀ tó jẹ́ pé ó pretty jùlọ, tó fine jùlọ. Ẹ wá mú ọkọ yín, ẹ fi sí ìkẹ́ ọmọ ọ̀dọ̀. Ẹ mú ọkọ yín, ẹ fi sí ìkẹ́ ọ̀rẹ́ yín. Ẹ mú ọkọ yín, ẹ fi sí ìkẹ́ first born yín tó jóbìnrin tó ti dàgbà. Àwọn mistake kò da. Ó lè tètè damage home wa. Àwọn obìnrin míì wà, wọ́n máa lo analog brain láti fi bá ọkọ tó ní digital brain lò. Ṣé ẹ̀yin mọ̀ pé social media ti gbáyé kan? Obìnrin míì ò lè operate phone. Tọkọ yín bá wá chat ní WhatsApp, obìnrin míì ò mọ WhatsApp lò. Tọkọ yín bá wá chat pẹ̀lú obìnrin WhatsApp, tí yẹn ń send nude picture, sexy something sí wọn, ẹ wá máa sọ pé àwọn ọmọ kan, wọ́n gbọ́kọ yín, ṣe kinní kan. Ẹ mọ̀ pé ẹ̀yin gan fault àtọwọ́ yín ló ti wá. Ọ̀pọ̀ obìnrin ni wọ́n tún ti wọ́n commit home wọn sọ́wọ́ Ọlọ́run. Obìnrin míì tó ti gbàdúrà fún marriage, tó ti gbàdúrà fún home ẹ̀ last, ó ti pẹ́, wọn ti ṣọ́ ti ẹran. Ṣáwọn kan ti ẹ̀ pray fara wọn débi pé wọ́n máa pray fún home àbí fún ọkọ wọn? Ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe. Ọ̀pọ̀ obìnrin míì wà tó jẹ́ pé wọ́n máa sọ sex life ọkọ wọn, máa sọ fún ọ̀rẹ́ wọn. "Ah, ọkọ mi ṣe báyìí, ọkọ mi mọ̀ ṣe, bí bùràtà ṣe ọkọ mi ṣe rí rè, bí kùkùmbà ọkọ mi ṣe rí rè, bí carrot abẹ́ ọkọ mi ṣe rí rè." Tó bá wá yá, àwọn ọ̀rẹ́ yẹn, wọ́n á máa sọ pé kìnní kan, kìnní kan, àwọn fẹ́ lọ jẹ́nu iṣẹ́ ọkọ yín. Ẹ̀yin obìnrin, ẹ má fi home yín tàfàlà mọ́. Ọ̀pọ̀ obìnrin míì wà, wọn kì í respect ìyá ọkọ wọn. Ẹ má yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa respect family ọkọ àti ìyá ọkọ wa. And àwọn obìnrin míì wà tó máa ń ṣe àwọn mistake tó jẹ́ pé tẹ́yin àtọkọ yín bá jà, ẹ sì lọ máa report fún ìyá ọkọ, ẹ lọ máa report fún mummy yín, ẹ máa lọ report fún àwọn ọ̀rẹ́ yín. Gbogbo àwọn nǹkan báyìí ó máa ń damage home, ó máa ń jẹ́ kí home break, kò kì í jẹ́ kí marriage last, kò kì í jẹ́ kí marriage dùn. Ó yẹ kí marriage wa jẹ́ àwòkọ́ṣe fún other marriage. Ẹ̀yin obìnrin, ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Ẹ̀yin ọkùnrin náà máa ń sọ fún yín, tí ẹ bá ń bọ́ àwọn ìyàwó wa lábẹ́, ẹ máa bọ́ wọn nínú wọn, ẹ máa bọ́ wọn lẹ́nu, ẹ máa fún àwọn ìyàwó yín lówó o. Mi ní rí jù lọ lórí program mi ní ọjọ́ òní. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Títí dìgbà náà, ó dàbọ̀.